Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́mọ níwẹ̀, ọlọ́mọ níwẹ̀, ọlọ́mọ asọ̀rọ̀ kò sùkúrú bì ayé Elédùmarè àjẹkẹ́ sùkúrú bì ayé owó wọlé ti ké owó ní wọn yé o aṣọ òkúrí à owó tó ti dé báyìí ẹ bá àtúntò orí aláṣẹ ọ̀rẹ́, orí aláṣẹ ọ̀rẹ́, orí aláṣẹ ọ̀rẹ́, pápá ìgbà pakú pápá náà pàjẹ́ òkè gbogbo ẹ̀ tó bá ti bí inú yín àárọ̀ orí tí àárọ̀ odò àná ọ̀sẹ̀ tó máa lọ sódò àná. Aláwọ̀ ìwé pípẹ́wé ìlà àkọ́mọ́ ìrẹ́jú ta kò sílẹ̀ wọ́n náà ta kò wọ́n ti já ọmọ náà yóò tún so gbogbo àwọn àṣà pátá kò tó ayé wọn. Ó ti ṣe é ṣe ẹ lọ́mọ rẹ̀ kà wọ́n kó máa lọ bẹ́ẹ̀ wọ́n ní aláṣẹ ọ̀nà.
Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa jọ máa ṣàdúrà, máa fọwọ́ korí ẹ. Ó yá, máa fọwọ́ korí ẹ. Sọ pé orí mi ò ní gbàbọ̀dè. Ó yá,
Olúwa, mo ti wá sọdún yìí náà, jẹ́ kí n tó bá wọn wá sẹ̀mí.
Ọlọ́run má jẹ́ kí n jẹ gbèsè. Ajé má jẹ́ n jẹ gbèsè. Kẹ́ ní ẹ lọ́wọ́, kẹ́ ní ẹ lápò. Ó yá, máa wí, máa wí, máa sọ̀rọ̀. Ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjú. Ajé tútù ni mo pè. Ó yá, máa wí tiẹ̀ náà. Ajé tútù ni mo pè. Jẹ́ kí n rí ẹ ná, jẹ́ kí n rí ẹ lò. Ajé tútù ni mo pè. Ògúngún nísọ̀, onísọ̀ bòjú. Mo ṣọdún ọdún yìí, ọdún tó ń bọ̀ má jẹ́ n fi gbèsè ṣe é. Ó yá, máa ṣàmì ẹ̀, máa ṣàdúrà ẹ̀, fọwọ́ korí ẹ̀, sọ pé orí tèmi náà, jẹ́ kí n lájé, orí tèmi náà, jẹ́ kí n lájé.
Bó ṣe ń lọ ló ń gbọ́ yẹn o. Máa fẹnu ẹ ṣàdúrà. Bó ṣe ń lọ ló ń gbọ́ yẹn. Gbàdúrà kájé wọlé tọ̀